أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على رسوله المصطفى محمد من آل الوفا. مستمعين الكرام في كل مكان، أسعد الله نهاركم هذا، والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí ètò Nadwatu Ramadan láti Brave FM 91.1 tó wà ní Igbóolé l'Ógbómọ̀ṣọ́ ń bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti join wa ní Facebook Live, Ọ̀rọ̀kùtòpọ̀ TV, òun náà ni ó wà ní Facebook Live tẹ́ ẹ ti join wa fún tàárọ̀ yìí lórí ètò Nadwa tó Ramadan. Òní ni ọjọ́ àkọ́kọ́ nínú oṣù Ramadan. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé náà la kí pé ahlan bishari Ramadan, àkí Ọlọ́run àlè kí oṣù Ramadan. Èmi nìkan kọ́ mo wà nínú ilé agbára. Ẹni tó pè mí sórí ètò, ẹni tí ó jẹ́ amójú ẹ̀rọ, ẹni tó jẹ́ olóòtú ètò yìí, gẹ́gẹ́ bá aago 11 ti kọjá ìṣẹ́jú 6, kódà gbogbo ìgbìmọ̀ aláṣẹ ìkànnì yìí, gbogbo wọn náà wọ́n wà níbẹ̀. Olóòtú ẹni tó ṣe onígbọ̀wọ́ ètò yìí, Alhaj Muhammad al-Bashir, Alhaj Muhammad al-Bashir Bello Onísọ̀nà, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò Nadwatu Ar-Ramadan fún tàárọ̀ yìí lónìí. Àwọn wọn ṣe onígbọ̀wọ́ rẹ̀. Bàbá wa tí wọ́n sì wà ní ilé agbára pẹ̀lú mi, Dr. Alhaji Imam Isahak. Okay, okay, Dr. Inshallah. Ṣe mọ̀ pé àwọn academia, àwọn academician, doctor in view ni bàbá wa yìí, Alhaji Isahak Muhammad Wọléọlá. Sálámà sáwọn aráàlú kí wọ́n lè mọ̀ pé àjọ wà ní ilé agbára.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam. Ẹ sálámà sáwọn aráàlú kí wọ́n lè mọ̀ pé àjọ wà ní ilé agbára ni.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá wa náà ni ẹ ti gbọ́ ohùn wọn yẹn, ìyẹn Alhaji wa Dr. Inshallah Isahak Wọlé Ọlá. Bàbá, lónìí ọ̀rọ̀ ò pọ̀ torí pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ kó tó di pé Ramadan dé. Ariwo ṣẹlẹ̀ lọ́tún, ariwo ṣẹlẹ̀ lósì, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, ètò ààbò, ìdájọ́, kódà nínú àwọn ìdájọ́ tí ó ṣèyàn àyín ni ọ̀kan tó padà ṣẹlẹ̀ ní kàràkàrà ìparí ọdún tó kọjá tí wọ́n ní èèyàn jí adìẹ gbé, ó sì lo ọdún 7 sí 8 nínú ẹ̀wọ̀n. Kódà ibẹ̀ ló ti lọ yunifásitì, ibẹ̀ ló ti sáàbù. Ṣùgbọ́n nínú ariwo tó tún ṣẹlẹ̀ ni pé àwọn kan ní òkè a ní ìdí ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. Àwa wò pé ọwọ́ adariwo, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìjókòó àlàáfíà ìsìn nípínlẹ̀ Ọ̀yọ́ wà kó tó di pọ́rọ̀ yìí dé. Lẹ́yìn rẹ̀ àwọn ọ̀rọ̀ kan ti wá jáde, kọ́dà àwọn kan tí wọn ò rí ìpínlẹ̀ wọn tò, wọ́n bọ́ sórí agbàgbé. Àwọn fẹ́ máa sọ̀rọ̀ lórí ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ló jẹ́ ká wá wò pé ká kọ́kọ́ ṣàlàyé ẹ̀, ká ti bí ìgbé kó ń kálukú ó lè mọ bó ṣe pilẹ̀. Alhaji wa Muhammad al-Bashir Bello Onísọ̀nà, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò Islam nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àti bẹ̀yẹn gbé. Bá a bá rí yanjú tán lónìí, a máa yanjú ìyókù lọ́la.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim.
Àmín.
Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọba tó ṣe wá ní Mùsùlùmí.
Alhamdulillah.
Síwájú ká tó bọ́ sí orí ọ̀rọ̀ Ìsìláàmù ní ilẹ̀ Yorùbá.
Náà.
Olóòtú.
Náà.
Atọ́kùn lèmi, olóòtú wa ń bẹ́ ń tà.
Bí atọ́kùn, èyí tí yòówù kó jẹ́ nínú méjèèjì. Islam ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀sìn kan tọ́lọ́run ọba mi ta'ala jalla al-baqi tó sì dákọ rẹ̀ nínú òwe tó fi rán Ànábì wa Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam.
Kò sẹ́sìn míì mọ́ tí wọ́n tún lè dákọ ẹ̀sìn yẹn nínú ìwé tí wọ́n ń tẹ̀lé.
Allahu akbar.
Ẹwà leléyìí jẹ́ fún Islam. Fáàrí leléyìí jẹ́ fún Islam. Wípé Islam nínú Al-Qur'an Karim, Ọlọ́run dákọ Islam nínú ẹ̀. Bí tọ́lọ́run ti dákọ rẹ̀ yóò tó bí ọ̀nà 10 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run dákọ Islam ní Suratu Ali Imran verse 19. Ìdólúwa mi ti ní inna dina inda Allahi al-Islam wa ma ikhtalafa allazina utul kitaba.
Illa min ba'di ma ja'ahumul bayyinah. Torí àsìkò.
Ọlọ́run dákọ ẹ̀ bẹ́ẹ̀.
Òde ní.
Ọlọ́run dákọ nínú Al-Qur'an tó ti ní yá ayyuhal lazina amanu. Ìdí ìlú
Fi silmi káfà.
Ọlọ́run dákọ rẹ̀ mbẹ̀ bẹ́ẹ̀ torí àsìkò bàbá.
Ẹ rí i pé mi náà ń bá yín parí ẹ̀.
Ọlọ́run tó wá dákọ Islam nínú Suratu Yunus lọ́hùn. Ọlọ́run ní inna dina
Indallahi al-Islam.
Ẹwà lélẹ́yìí fún Islam o.
Nínú Al-Qur'an nìkan.
Nínú Al-Qur'an yìí pé àṣẹ́sìn wa àtúnítọ́ka sí nínú ìwé wa.
Àwa ń sọ Islam nílẹ̀ Yorùbá.
Islam ilẹ̀ Yorùbá, Islam ilẹ̀ Yíbò kò yàtọ̀ síra wọn. Tí n bá ní ká wí ni pé Ìgbò ní Islam wọlé Yorùbá.
Normal Islam tó wọlé Yorùbá Ìgbò lọ́wọ́.
Àwọn ká pé Islam ilẹ̀ Yorùbá, Islam ilẹ̀ Yíbò, Islam na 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 na. Islam ní Islam, Islam wahida. Ẹyọ kan ní.
Tọ̀ ok.
Nínú Ramadan la wà yìí. A gbọ́dọ̀ gbọ́ pé ilẹ̀ Haúsá àwọn kan gbà rẹ̀ nílẹ̀ Ìgbò.
Béèyàn bá jọ̀sán lónìí, ọ̀sẹ̀ lónìí.
Àtọkùn.
Naam.
Ìbéèrè ńlá ni ká pé ń gbòòrò ní Islam wọlé Yorùbá. Gbogbo èèyàn ló gbà pé Ilé Ifẹ̀ ní orírun
Yorùbá.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bó ṣe rí nù.
Táàbà á máa sọ̀rọ̀ pé gbàwo ni Islam wọlé Yorùbá, á máa mú ọ̀rọ̀, á máa fà á láti Ilé Ifẹ̀ ni. Onítàn méjì ni ọ̀rọ̀ yẹn ó já sí. Bàbá wa almarhum Sheikh Adam Abdullah
Al-Ilori rahmatullahi alayhi.
Àmín. Nínú ọ̀rọ̀ tiwọn ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, torí pé bàbá náà wọ́n gbádùn pé wọ́n máa establish fact wípé ibi báyìí nǹkan báyìí mẹ́bẹ̀ bẹ́ẹ̀ náà ni mùdírù tòní náà.
Bàbá wa Habibul Malahim adamallahu ayata.
Àmín. Bàbá wa Adam Abdullahi Al-Ilory, àwọn ní Islam wọlé Yorùbá ní pàtàkì jùlọ precisely Ilé-Ifẹ̀ ní 12th century.
A máa rí 11 kìíní kanu.
Bó ṣe rí nìyẹn.
Ni Sheikh Adamu ní Islam wọlé Yorùbá, tá a bá sì nísìn ń ti ń lọ bíi 900 to 1,000 years.
Bó ṣe rí, à ń bọ̀ bẹ́ẹ̀. Bàbá wa Adam ní Islam wọlé Yorùbá ń bẹ̀.
Ọ̀rọ̀kù tó pọ̀ TV lẹ́ tí ń wò wá, lẹ́ tí ń wo bàbá wa tí wọ́n jẹ́ lecturer ní Ládòkè Akíntọ́lá University of Technology, Department of Theatre and Performing Arts, tí wọ́n sì tún jẹ́ chief imam ní State Hospital ní General l'Ógbómọ̀ṣọ́. Ẹ máa sún síwájú kí àwọn èèyàn ó lè máa mẹ́ni tí.
Fine and Applied Art.
Okay, Fine and Applied Arts.
Faculty of Environmental
Sciences. Okay.
Olóòtú sọ̀ ń gbọ́ mi yé.
Mò ń tí ń gbọ́ yín, ọ̀gá wa.
Bàbá wa ní 12th century ní Islam wọ Ilé Ifẹ̀. Wọ́n ní àlejò kan ló mú wá. Àmọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí tí ò tí ì jìnnà pàápàá, tí ò tí ì ju bí oṣù 8 àbí oṣù 11 lọ, àgbà professor kan Tó tún wá jẹ́ àgbà nínú iṣẹ́ babaláwo. Mo fọkọ rẹ̀ pamọ́. Ẹni tó bá fẹ́ mọ̀ kó pè, kó polóòtú pé àwọn ní rárá o, tí bàbá wa Sheikh Adam ní tí wọ́n wí, ó jù báyẹn lọ, Islam ti wà nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́.
Àgbà pòfẹ́sọ̀ tó jẹ́ babaláwo, ó ní kìí ṣe 12th century.
Ó lójú bẹ́ẹ̀ lọ. Ó ní Islam ti wà nílẹ̀ Yorùbá tó ti wọ Ilé Ifẹ̀ wá láti 11th century.
Ó tún ti yàtọ̀ sí 12.
Ó ti yàtọ̀ sí 12. Bàbá náà wá ní Ọ̀rúnmìlà. Bàbá yẹn establish fact tiẹ̀ ní ẹ o. Ipò ọmọ rẹ̀ mẹ́ta ló lọ kọ́ ẹ̀sìn mùsùlùmí wá nílẹ̀ Mali.
Ok, so bàbá ò pè pé àlejò ni.
Ọmọ Ọ̀rúnmìlà ló lọ kọ́ wá nílẹ̀ Mali. Ọ̀rúnmìlà níyàwó.
Ó sì bímọ.
Ó sì bímọ. Ọ̀kan nínú àwọn ìyàwó Ọ̀rúnmìlà ni à ń pè ní Ìjàkúta. Ó fẹ́ Ọ̀ṣun. Èèyàn ní gbogbo wọn, ilé wọn ń bẹ nílé Ifẹ̀ dì sí o.
Ok, nílé àwọn ìyàwó Ọ̀rúnmìlà.
Ẹlòmíín rò pé bóyá àwọn yẹn àlùjànnú àbọ́lọ̀ ni wọ́n. Rárá.
Ok, ẹ bàbá wa, torí ibi tá à ń lọ, àwọn ọmọ Ọ̀rúnmìlà mẹ́ta Wọ́n lọ kọ́ wá.
wọ́n lọ kọ́ wá. Wọ́n wá padà dé. Wọ́n padà dé láti Mali. Gbà tí wọ́n dé, bàbá wọn fún wọn láàyè láti máa practice ẹ̀sìn wọn.
Pé ńgbà ẹ̀ ti kọ́ ń tẹ́ ẹ̀kọ́ dé.
Wọ́n wá fẹ́ bọ Ọ̀ṣun.
Ọ̀ṣun ni wọ́n fẹ́ bọ.
Àwọn ọmọ tí bàbá Ọ̀rúnmìlà bí, wọ́n fẹ́ bọ Ọ̀ṣun. Ọ̀gbọ́n mi yé?
Wọ́n sì ti lọ kọ́
Wọ́n sì ti lọ kọ́ Ìsìláàmù wa. Àwọn wá dé, wọ́n pàdé pẹ̀lú àlejò tí ń ṣe Ìsìláàmù yẹn
nínú ìlú Ilé-Ifẹ̀.
Wọ́n bá jọ ṣe mí tètè, àfi ká tẹ̀lé bàbá wa, ká má ṣe bàbá wa, ká má ṣe gbà.
Ẹ̀sìn yín ọ̀sá sì ní àtakò àwọn òbí wa.
Wọ́n bá tẹ̀lé bàbá lọ bí ẹ̀sìn ìbílẹ̀ tí wọ́n ń ṣe. Kálukú bọ́ta, wọ́n ń lọ, wọ́n ń kọrin. Àwọn ọmọ Ọ̀rúnmìlà yìí náà kó àwọn ọmọ kéwú wọn bọ́ta. Wọ́n wé láwàní, wọ́n mú wàhálà lọ́wọ́. Wọ́n ń kọrin ti àwọn oníṣẹ̀ṣe tiwọn lọ lọ́tọ̀. Àwọn Ọ̀rúnmìlà náà ń bọ̀ lẹ́yìn, wọ́n wá ń kọrin. Ọ̀ orin kí wọ́n ń kọ?
Orin wo wọ́n ń kọ?
Wọ́n ń kọrin pé àyínbà kò fi àgínní káfà fa káfù ara Dalisali ọ̀gbọ́.
Àyínbà. Àyínbà kófin.
Àgínní káfà. Fa káfù ara Dali sali.
Káfù ara.
Rúfù kan ni wọ́n ń kà.
Pòfẹ́sọ̀ tó jẹ́ babaláwo yìí ní púrúfù.
Wọ́n wá ní ní wọ́n á ní wọ́n orin yìí ni wọ́n kọ tẹ̀lé bàbá wọn. Bàtí bàbá wọn dé padà, wọ́n ní, "Ah, irú kíkọrin ṣe ń kọrin." Wọ́n mú wàhálà lọ́wọ́, wọ́n nà sókè ni wọ́n ń dùn.
Nígbà tó ti dà báwọn.
Bàbá fún wọn ní ààyè, wọ́n ń ṣe ẹ̀sìn wọn lọ láìsí wàhálà.
Wọ́n fi orin, wọ́n fi establish ààyè fún wọn nínú ẹ̀sìn.
Bàbá wọn wá béèrè pé, "Ah, ah, ṣé wàhálà tẹ mú lọ́wọ́ yìí, ṣé ń lọ́lọ́run yìí ni?" Ibẹ̀ ni òwe tàbí àkànlò èdè Yorùbá kan ti jáde táwọn ọ̀pọ̀lọpọ̀ ń sì tú. Ó béèrè pé àkànlò èdè òwe ni.
Àkànlò èdè wo ni?
Òwe tẹ̀ mọ́ pa pé a lè fi wàhálà wọlọ́run bá ń kọ́.
pé
Wrong interpretation nu. Ìjọ yìí ni àkànlò èdè a lè fi wàhálà wé Ọlọ́run jáde.
Wàhálà ìwé Ọlọ́run sì làwa máa ń wí.
A lè fi wàhálà
ìwé Ọlọ́run làwa máa ń wí.
Kárí. Wàhálà tí wọ́n mú lọ́wọ́ tí wọ́n ń fi báyìí tẹ̀lé àwọn ọlọ́sùn wọn ń jọ́ náà. Ẹni wọ́n wá béèrè pé sọ́lọ́run ti yín nìyí ni. Wọ́n á ní rárá o, kìí ṣe Ọlọ́run tiwa ni o, a lè fi wàhálà wé Ọlọ́run.
Kìí ṣe wàhálà yìí.
Wọ́lọ́run.
Bàbá, ẹ̀yin, torí àsìkò wa, a ti yanjú Islam ilẹ̀ Yorùbá.
Mashallah.
A ti mọ̀gbà tó dé, wọn a sì ti mọ bí ẹ ṣe gbalẹ̀ fún un. Ìbéèrè kejì tí mo fẹ́ béèrè ni pé ṣẹ̀ríà àti Islam, kí ló dà wọ́n pọ̀, kí ló tún wọn ká?
Islam ló bí Sharia.
Ìyá sẹ̀ríà ní Islam.
Islam ló bí Sharia. Tí ò bá sí Islam, kò lè sí Sharia. Anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbàtọ́ ló ń gbé dìde, ń ṣèdájọ́, ń ṣèdájọ́, ń interpret Quran. Nítorí pé gbogbo ohun tí ń bẹ́nu Al-Quran kọ́ ni ó wà interpreted by Allah. Take for instance.
Àkọ́kọ́.
Ọlọ́run ní yá ayọ́ ẹlẹ́sìnà àmọ́nù kutiba alaykum siyam.
Kama Kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
Kutiba. Níwájú rẹ̀ ńkọ́?
Ayyaman ma'dudatin faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhra.
Mọ́lọ̀ jìnnà, mọ́lọ̀ jìnnà. Àyàmọ́ màdùdá tí ọjọ́ tó ló ń kà ní. Ọlọ́run ò sọ pé 30, kò sọ pé 20, kò sọ pé 29. Ànábì ló wá ní 30 la máa gbà, 19 la máa gbà.
Oh, Allahu akbar.
Ṣẹ̀ríà ń jókòó.
Allahu akbar. Ànábì ló dá sẹ̀ríà ààwẹ̀.
Pé Ọlọ́run sọ kalẹ̀ bọ́rọ̀ gidi. Ìgbé àyàmọ́
Ma'dudatin, ọjọ́ tó ló ń kà ní.
Lẹ́ẹ̀fi gbà á. Àbílẹ̀ ẹ̀kọ́ lọ́wọ́ àánú Al-Qur'an.
Bó ṣe wà ní.
Bí bá ti ń tọ́, ẹ máa tọ́ in between the line. Ọlọ́run lọ́wọ́ ibẹ̀ sẹ̀ríà jókòó.
Sẹ̀ríà ti tààwẹ̀ nu.
Ànábì wa kèétí ẹ̀ tí ì di sẹ̀ríà yẹn yẹn. Ànábì wa papòdà ní June 18, 632.
Ńlá nàbì papòdà.
Gbogbo ìdájọ́ tí ànábì ń dá, directive látọ̀dọ̀ Ọlọ́run, ń ṣe interpretation ìtànábì ń dá nígbà ojú ayé ẹ̀. Nígbà tó wá lọ tán, àwọn sàhábà kẹráàmù wọn kó jọ papọ̀.
Allahu akbar.
Alákọ̀ọ́kọ́, Sayyidina Abubakar.
Rahimahullah, radiyallahu ta'ala anhu, radiyallahu anhu.
Àwọn kálífà yẹn, àwọn khalifa yẹn, wọ́n wá ṣègbìyànjú débi wípé ànábì sì ti sọ tẹ́lẹ̀ yìí pé 70 or 75 years ni àwọn khalifa ó fi lògbà lẹ́yìn òun.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
So àwọn gan ti gbọ́jọ́ kú wọn lẹ̀.
Astagfirullah, 30 years ni ànábì fi sọ pé àwọn khalifa ó fi lògbà.
àwọn kàlífà 30 Òǹkálukú wọn ti mọ̀ pé lẹ́yìn 30 ọdún àwọn ò ní sí láyé mọ́.
years. Gbàtọ́ wá di 750, Umayyad ó dìde, ó yẹ kó ti yọ.
750.
Abbasid dìde. Wọ́n ṣe fàǹfà láàrin ara wọn.
Wọ́n ṣe mọ̀nàkọ́ṣà.
Láàrin ara wọn.
Mọ̀nàkọ́ṣà tó lè
Ó yẹ kó rí báyìí, ó yẹ kó rí báyìí. Ìgbà tí fàǹfà yìí wá pọ̀ ní Imam Abdullah Muhammad Idris Shafi'i, tí gbogbo wa mọ̀ sí Imam Shafi'i, Ará Kúrẹ́sáwá ni tá à ń pè ní Kurais.
Imam Shafi'i. Naam, naam.
Olówó dìde, olówó kọ̀ǹpáìlì pé ànábì àmọ́ sí báyìí gbà yẹ.
Sallallahu alayhi wa sallam.
Ànábì máa wí báyìí. tó bá ń tú àyà yìí, ànábì àmọ́ wí báyìí.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ànábì àmọ́ tú báyìí. Tó bá bí sẹ̀ríà ti dìde nílẹ̀ nìyẹn.
Ìmáàmù Ṣàfi'í ni òun ní ìpìlẹ̀.
Ó ṣe tíra, ó ṣe jọ́nà, ó ṣe àtàwọn tó ti lọ síwájú ẹ̀, òun á combine rẹ̀ jọ. Imam Ṣàfi ní oníwèé, oníjọ́nà tó tó bíi 100. Inú rẹ̀ láti rí kìtáàbù ìjà, àti rí kìtáàbù hadith àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kójọ iná wa di sẹ̀ríà lónìí. Bó ṣe wá kójọ tó yẹn náà tó bẹ́ẹ̀, nǹkan mẹ́rin ní sẹ̀ríà wa dálé lórí.
Gbogbo bí tí ààrẹ ṣe pọ̀ tó.
Gbogbo sẹ̀ríà káàkiri ayé. Alákọ̀ọ́kọ́, òun ni hadith.
Allahu Akbar.
Al-Qur'an.
Allahu Akbar.
Lẹ́yìn náà hadith, lẹ́yìn náà ni ijma, lẹ́yìn náà Àti kìyàsí.
Àpanupọ̀ àwọn àfáà. Àti èyí téèyàn bá wò pé ó dàbí ẹni pé làákàyè ó ti yẹ lọ ni.
Bó ṣe rí.
Bàbá wa, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Aláàjì wa Muhammad al-Bashir Bello onísọ̀nà tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àti wá jẹ́ àmọ́ Islam, àti jẹ́ àmọ́ bó ṣe délẹ̀ Yorùbá, àti jẹ́ àmọ́ ìbáṣepọ̀ tó wà láàrin Islam àti Sharia. Ẹ jẹ́ á wá padà sílé tán yányán. Kí Islam ó tó dé nílẹ̀ Yorùbá, ó ní òfin tí wọ́n ń lò. Ìgbà tí Islam dé nílẹ̀ Yorùbá, wọ́n ń lo òfin tí wọ́n sì ń lo òfin Islam lẹ́fẹ̀ẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Àbí n tẹ́ torí
Customary law wà.
So nígbà tí Nígbà tí Islam dé.
Islam dé. Dé tó ń ti sẹ̀ríà ni.
Ó di méjì. Pre-colonial era ní gbogbo àwọn constitutional rules yìí wà. Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó wá di colonial era, kí ni ìbáṣepọ̀ tó tún wà láàrin sharia àti Islam àti ilẹ̀ Yorùbá?
Ká tó sọ̀rọ̀ Ẹ̀gbọ́n ìjà jọ dàrú. Nàìjíríà tá a wà ń bẹ̀, àwọn Bìrìtìkó.
Ká má ti ìdá ilẹ̀ Yorùbá yọ.
Àwọn British ni wọ́n ń pè láwọn Bìrìtìkó, làwọn bàbá wa ń pè bẹ́ẹ̀. Tó bá ti gbọ́ tẹ́lẹ̀ ní Bìrìtìkó, àwọn British nìyẹn. Àwọn British wọ ìlú wa ní 1851. Síwájú ìgbà yìí, mo ti sọ pé Islam ti wà láti 11th
century, pẹ̀lú confirmation prof tẹ́ ẹ ní bí wọ́n bá pè mí.
Kódà prof yẹn fi òtúrá méjì, ó fi establish point ẹ̀. Yes.
Ní pé lára tí prof yẹn fi ṣàgbékalẹ̀ àbájáde ìwádìí títí ẹ̀.
Ká má lọ kí n máa lọ bí tẹ́ ẹ béèrè. 1851 ni o.
Ní àwọn British kò dé.
Òyìnbó dé. Wọ́n kó àwọn ọba lọ́wọ́ sókè. Wọn ò jẹ́ wọn ó lo òfin traditional wọn mọ́. Ìgbà tí wọ́n dé ní 1851, wọ́n wò sùn. Ìgbà tó di 1863, wọ́n introduce British Ordinance, òfin ní jẹ́ báwọn pé bá ti máa ṣèjọba lé yín lórí ni. Wọ́n dé sẹ́kọ̀ọ́. Nígbà tó tún di ọdún 1874,
1874.
Àwọn British yìí, wọ́n dá Supreme Court Ordinance sílẹ̀.
Supreme Court Ordinance.
Bẹ́ẹ̀ ni.
Ok, ní 1874 nílùú
Èkó ní, Èkó ní gbogbo tá à ń sọ yìí, kò tí ì sí Àbújá. Ìgbà tó di 1946, a tún lo constitution kan tí wọ́n ń pè ní Richard Constitution.
Richard Constitution.
Àwọn Bìrìtìkónò, àwọn British ní ẹ, colonial era tó ń béèrè ni mò ń sọ fún ẹ.
Ah, ah, ìbẹ́ rí tí mò ń kọ́ bẹ́ẹ̀ tí ń sọ mò ń kọ́.
Òfin kẹfà tá a tún lò òun ni Macpherson Constitution ní 1950. Lórí wa náà ni wọ́n ń lò lérí o, lórí gbogbo tí ń jẹ́ Nàìjíríà ni o.
Nígbà 1946, Richard Constitution.
Àti Igbo. Yes.
Nígbà tó tún di ọdún 19
1950, Macpherson Constitution ni wọ́n bá tún ní ńlá máa lò. Ìgbà tí Macpherson yìí tí wọ́n ti ẹ̀ ń draft yẹ, Mọ̀pó ni wọ́n ti wá ṣe òfin yìí ní gbogbo àwọn mẹ́mbà yẹn ti ń jókòó.
Ní Mọ̀pó Hall wa ń bàdàn.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Nígbà tó tún di 1954, wọ́n tún láà lòyún mọ́, Oliver Lyttelton Constitution la máa lò.
Oliver.
Bẹ́ẹ̀ni, ó wá jẹ́ pé àwọn ìbò nígbà tí wọ́n ti dé sílùú wa, tí wọ́n dé ní 1851, wọ́n sì lo òfin mẹ́fà lé wa lórí. Wọ́n gba òfin kúrò lọ́wọ́ àwọn ọba. Wọ́n gba òfin technically, wọ́n gbà kúrò lọ́wọ́ àwọn mùsùlùmí tí wọ́n ń lo ṣẹ̀ríà. Àwọn mùsùlùmí ò wá dákẹ́ o, bí wọ́n ṣe ń ṣe.
Àwọn ọba dákẹ́.
Mùsùlùmí ò dákẹ́. Ní 1863
Tí British Ordinance dé.
Tí ọ̀tẹ̀lé mi pọ̀. Àwọn mùsùlùmí, wọ́n wá kóra wọn jọ lẹ́kọ̀ọ́. Wọ́n wá submit memorandum wípé àwọn ń fẹ́ ṣẹ̀ríà kóòtù, àwọn sì fẹ́ máa lo ṣẹ̀ríà. Ní 1863 ni wọ́n lọ bá àwọn British. Kẹ́ ẹ lè mọ̀ pé mùsùlùmí ò ń so ń jàgídíjàgan.
Memorandum ni wọ́n kọ, kìí ṣe pé wọ́n fa wàhálà, wọn ò sì sọ̀rọ̀ tó lè ba nǹkan jẹ́.
Á débẹ̀, wọn ò sọ̀rọ̀ àlùfàṣà. Ẹni tó bá fẹ́ wo ohun tá à ń sọ yìí, kó lọ sí archive, yóò bá níbẹ̀. Ìgbà tó tún di 1874, 49 years after, àwọn Lagos Muslim Community, wọ́n resubmit memorandum for the establishment of Sharia court in Yorùbá land.
Ní 1874.
Àwọn mùsùlùmí tó kóra wọn jọ pé àní o, ẹ̀sìn wa fara mọ́ ká máa lo Sharia.
Bàbá wa, torí àwọn tí wọ́n ń bẹ ní orí Ọ̀rọ̀ Kù Tó Pọ̀ TV, torí àwọn èèyàn ti pọ̀ lórí, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí Ọ̀rọ̀ Kù Tó Pọ̀ TV ní Facebook.
Ṣe ni wọ́n fẹ́ ká ṣe.
Ẹ̀yin ní lè dákọ, ṣùgbọ́n ẹ̀yin náà gbìyànjú, ẹ comment, ẹ like, kẹ́ ẹ dẹ̀ share. Kódà tẹ́ ẹ bá rí sponsors fétò yìí, àyè wà láti nàyẹ́, ṣùgbọ́n méjì ló sì wà ńlẹ̀ fún bàbá wa, torí kẹ́ ẹ tètè torí àwọn èèyàn ó ti máa wò pé Ayọ̀bámi Yusuf ẹ ní lè yanjú kíní ìtàn ńgbò di 1874.
1874.
Ìbà Lagos Muslim Community, wọ́n tún submit another memorandum fún
àwọn Bìrìtìkó
ní Supreme Court àwọn ń fẹ́ Sharia
wípé court. Ẹ lọ sí archive o. Gbogbo ní ìṣẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá ni o. Ṣé
Ilẹ̀ Lagos ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀.
Ṣé Abdulkadir.
Ok, àwọn ṣéwù ń bẹ nílé Ayọ̀bámi Yusuf lọ́wọ́ àbí.
Ọ̀rọ̀ yìí bó ṣe rí nu nígbà tó di 1946 ní Richard Constitution dé.
Naam. Ibà.
Ẹ mọ́ gbàgbé pé 1900 sí 1914 ẹni wọ́n ya southern part of Nigeria tí wọ́n pè ní Southern Protectorate tí Lord Lugard ṣe gómìnà.
ní 1914 Ní 19 sí 1914.
1900 sí 1914 Ẹni Lord Lugard ṣe gómìnà lé lórílẹ̀ Yorùbá. Àwọn Mùsùlùmí Yorùbá
Southern
governor Wọ́n tún béèrè fún lílo ṣẹ̀ríà.
governor. Ní lásìkò Lord Lugard yẹn náà.
Nígbà tó tún di 1946, mo fẹ́ kó gbọ́ eléyìí dáadáa.
Naam.
Àwọn Muslim community Ọ̀yọ́ State lélẹ́yìí.
Lagos State. Ní 1946 yẹn náà.
Yes. Àwọn Muslim community.
Nígbà tí wọ́n gbé Richard Constitution wá.
Ọ̀tẹ̀lé mi pọ̀. Àwọn Muslim community Ọ̀yọ́ State, kó tó di pé create Ọ̀yọ́,
Ọ̀yọ́ State. Ọ̀ṣun, Ògùn, Oǹdó, Èkìtì.
Oǹdó, nǹkan kan. Àwọn mùsùlùmí ní àwọn fẹ́ máa lo ṣẹ̀ríà ní 1948. Wọ́n wá submit fún Richard Commission and Lord Lugard for the establishment of Sharia court.
Richard Commission Àti Lord Lugard
àti Lord Lugard. Bẹ́ẹ̀
ni wọ́n submit memorandum wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé àti ìdébi àsìkò tẹ́ ẹ ti máa pè wá, ẹ dákun.
Wọ́n Àwọn Muslim community Ọ̀yọ́ State then.
Ẹ ṣàpè South West, nítorí pé premier ni a padà nígbà tí a gba tá a gba independent.
Àwọn bàbá wa yìí ní gbogbo tí mo sọ yìí láyé colonial. Ọmọ yìí pé látìgbà tí àwa Nàìjíríà, àwọn Chief SL Akíntọ́lá,
Àwọn bàbá wa ló gbòmọ̀ṣọ́, ohun tí Awólọ́wọ̀, gbogbo àwọn Ẹ̀náwòrò,
Alvanko, Nnamdi Azikiwe,
òkè Ìkúè, Ahmadu Bello, Tafawa.
wọn ni wọ́n fà.
Constitution mẹ́fà.
Mo ti ká àtàwọn Bìrìtìkó fún ọ.
Ẹ ti ka márùn, ọmọ ẹ ti ka mẹ́fà àtàwọn
Ìlà àwọn Bìrìtìkó fi bá wa ṣèjọba ńgbà wọ́n dé.
Láti 1951 dé 1954, tí ń jẹ́ 103 years. 1851 sí 1954 tí ń jẹ́
Traditional law táwọn bàbá wa ń lò. Gbogbo Gbogbo ààfin ló nígbẹ́jọ́.
lọ́wọ́ àwọn ọba. Ah, ẹ wá o.
Àwọn ọba ń dájọ́.
Ṣé ẹni tí à ń sọ fún mi ni pé ìgbẹ́jọ́ wà ní àbáta Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́?
Gbogbo ohun tí ń jẹ́ ààfin, gbogbo ilé tọ́já gbolé dáadáa, wọ́n ní ìgbẹ́jọ́ tí baálé òjòkó tí wọ́n kẹjọ wá. Ìyẹn là ń pè ní customary law, là ń pè ní customary court.
law Customary court.
Kó tó di pé wọ́n wá.
Ṣùgbọ́n ṣẹ̀ríà kóòtù sì ń bẹ náà fáwọn mùsùlùmí.
Kọ́ abẹ́ ni àwọn bàbá wa ń kọ memorandum pé a fẹ́ máa lò ó. Òwújọ́ tí mo ti lọ́ọ́ hùwà yẹn ni.
Ẹ̀yin bàbá wa.
Òfin mẹ́fà la ti wá lò láti ìgbà tí a ti Láti 19 títí di 2025 tá a wà yìí.
lásìkò independent era. 60 Tí èyí ìpọ́gọ́rùn ọdún.
Òfin mẹ́fà la ti lò.
Àkọ́kọ́.
A lo independent constitution ní 1960. Gbàdé fẹ́ gómìnira, wọ́n ṣe constitution. A tún ṣe constitution míì ní 1963, wọ́n pè ní second independent constitution.
Second
independent constitution of Federal Republic of Nigeria. A tún ṣe míì ní 1976.
Ní 63 ní ìyẹn.
76 òmíì tó wáyé.
Ìyẹn ni wọ́n pè ní third independence constitution. Barrister, àbí ká pè ní amòfin, àbádájọ́ Fatai Rotimi Williams ń ló ṣe alága àwọn tó tó draft yẹ.
Committee tó kó Barrister Fatai
Rotimi Àgbà agbẹjọ́rò ni.
Williams.
SAN ni. Òun ló chair drafting constitution of 1976 Constitution for Federal Republic of Nigeria.
Third independent constitution. Èwo ni fourth, bàbá wa?
Fourth independent constitution òun ló wáyé ní 1993.
Nítòsí.
Nítòsí.
Lásìkò Babangida.
Ṣónẹ́kàn ló wà mẹ́gbà náà.
O.
Bọ̀bá ní Déédéé, bó ní Ṣónẹ́kàn déédéé.
Babangida ti kú o. Ok, fourth independent constitution.
Bẹ́ẹ̀ ni.
Ta ló ṣe àìlèyìn?
Ẹni tó chair eléyìí, màá sì rántí. Àmọ́ constitution karùn-ún tá a lò, márùn-ún péré la lò, kò ń ṣe mẹ́fà.
Ibà.
Márùn-ún ni. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀kẹfà àwọn òjò wáyé. Ẹlẹ́ẹ̀karùn-ún ni fifth independence constitution of 1999 Federal Republic of Nigeria tí Justice Nikki Tobi tó chair rẹ̀.
Justice
Nikki Tobi.
Nikki Tobi.
President wa ńgbà náà, òun ni General Abdulsalam.
Ayé General Abdulsalam lélẹ́yìn yẹn wáyé. Ti 76 yẹn, ayé Ọbásanjọ́ kan.
Ọbásanjọ́ nù. Alùkàn ní 1960, 1963, 1976, 1993, 1999, ìlà wa lódò rẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹfẹ́ ni wọn ò jẹ́ wáyé lọ́nà wo?
Mọ̀jà lọ bẹ̀rù. Mọ̀jà lọ bẹ̀rù, mọ̀jà lọ bẹ̀rù. Ìyẹn lè fáwọn amòfin. Àmọ́ ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀
Lẹ́yìn ìgbà tá a ti wá gba independent ǹjẹ́ a tún ti rí pé àwọn mùsùlùmí wọ́n tún béèrè fún ṣẹ̀ríà?
Ah, Muslim of Southwestern Nigeria. Nítòsítòsí ní wọ́n bá Chief Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n bá ṣe dialogue.
Ní 1973.
Rárá o, nítòsí 1999, wọ́n láì gbogbo ilẹ̀ Yorùbá ń fẹ́ ṣẹ̀ríà court àti ń lo ṣẹ̀ríà nínú mọ́ṣáláṣí wa. Gbogbo mọ́ṣáláṣí wọ́n ti ń ṣe ṣẹ̀ríà. Bókù bá kúta ní bá wa pínkún tá à ń gbé lọ kóòtù ni, ta ní sọmọ lóko?
Ṣẹ̀ríà ń tì wọnú gbogbo àwọn.
Ta ní ń bá wa so yìgì? Ṣebí ṣẹ̀ríà ni wọ́n fi ń so.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí Ọ̀rọ̀ Kù Tó Pọ̀ TV, ẹ comment, ẹ like, kẹ́ ẹ dẹ̀ share, ẹ dẹ̀ jẹ́ àmọ́ bí tẹ́ ń tí ń wò wá, torí pé àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ọmọnìyàn ní 1999, kí n má gbàgbé.
Àwọn Muslim community, Muslim ní Southwest.
Muslim Women of Southwest Nigeria.
Wọ́n bá Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ̀rọ̀ pọ̀ pé fún wa ní ṣẹ̀ríà kóòtù nílẹ̀ Yorùbá. Ààrẹ léyìí kà nínú ìwé ìròyìn April 8, 1999, Tribune newspaper, page 20.
April 8.
1999, Tribune, page 20. Ẹ rí memorandum táwọn Muslim Ummah of Southwest tí wọ́n kọ, requesting, demanding for the use of Sharia law for the willing Muslim, not for non-Muslims, even not for Muslims that are not interested.
Kò sí fún mùsùlùmí tí ó bá tún tẹ́ lọ́rùn pòun fẹ́ lo ṣẹ̀ríà.
Willing Muslims.
Bàbá wa, a ti bá a débi pé àwọn ìgbà tí ṣẹ̀ríà ti dé ní tó jẹ́ kí ṣẹ̀ríà ò fẹ́ pò ńlẹ̀ àti báwọn mùsùlùmí ṣe ń béèrè fún ṣẹ̀ríà láti 1950, 1851 tó fi di 1999.
Now, 1999.
Ṣùgbọ́n
Now,
kí n tó lọ síbi ọ̀rọ̀ ṣẹ̀ríà
now,
l'Ógbómọ̀ṣọ́ àbí lọ́yọ̀ State, torí pé gbogbo ohun tó kù nísìnyí táwọn èèyàn ò fi láǹfààní láti pè wá wọlé, ó kù bí ìṣẹ́jú 10.
Ọjọ́ sì wà lẹ́yìn.
Ọjọ́ ń rebi àná, òun ń rebi àti wọ́, bí àṣẹyìn bàbá wa tó tó ṣe bí òwe. Constitution márùn ní Nàìjíríà ti lò.
Láti lò.
Wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ tún 1999 constitution ṣe.
À ń gbọ́ ni.
À ń gbọ́ ni. Okay. Ìbéèrè yìí láti gun tọ̀dọ̀ tèmi. Ìrànwọ́ wo ni ká kọ́kọ́ ní ẹ̀yìn alákòótán àti fẹ́ kúrò lórí ṣẹ̀ríà díẹ̀, torí pé 1999 constitution tẹ́ là ń lò yìí ìní ó ṣokùnfẹ́ ní ọgbà díẹ̀ tẹ́ lọ́dún 8 lẹ́wọ̀n. Jàlálí níjò ní Jàlálí sẹ́wọ̀n káwọn bàbá wa wọ́n mọ̀ pé Jàlálí Jàlálí. Àwọn èèyàn lọ hájì, nǹkan kan tó ṣẹlẹ̀. 1999 constitution yìí wọn àti ìrí bí ọba yòó dé. Sẹ́wọ̀n pé tọ̀hún bí èmi bá ti sọ tọ̀hún kì í ṣe mùsùlùmí fa lẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pọ́lọ́ ń ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ṣèrànlọ́wọ́ ẹni àwọn yìí jáde nínú àkótó gálágalà tí wọ́n jù sí. Àmọ́ àwọn èèyàn, àwọn aládìẹ lu ẹ̀wọ̀n, àwọn oní bílíọ̀nù bílíọ̀nù yìí, kódà wọ́n tún àtún rí bílíọ̀nù mọ́ ńgbà táwọn èèyàn lọ Mọ́kà tí wọ́n lọ mí yìí.
Kí lẹ wá fẹ́ béèrè lọ́wọ́ tèmi báyìí?
Kí ni 1999 constitution, ìrànwọ́ wo làwọn aṣòfin wa lè ṣe fún wa lórí ẹ̀?
Kò sí ní tó mú 1999 constitution. Ó fààyè gba kóníkúlùkù kó ṣe ẹ̀sìn rẹ̀. Ẹ fẹ́ kí n lọ síbẹ̀ yẹn nìyẹn. Nítorí pé 1999 constitution yìí, nínú rẹ̀ tí Justice Nikki Tobi tó chair, 1999 constitution tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, 320 articles ló wà ńbẹ̀.
320 articles.
Yes, ó dẹ̀ jẹ́ chapter 8. Nínú ẹ̀ tí ó ti ní chapter 8 yìí, ó wà ńbẹ̀ pé ẹ̀sìn kan kò gbọdọ̀ wà favoured fẹ́sìn kan, gbogbo nǹkan gbọdọ̀ jẹ́ déédéé. Tẹ́ bá lọ wo section 10 of 1999 constitution, ó ní no religion shall be favoured upon other. Ẹ gbọ́dọ̀ sọ pé torí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì lọ́wọ́ àṣẹ ni wọ́n forí jìn, àbí torí pé ó kówó Mọ́kà jẹ wọ́n wá forí jìn, rárá.
Owó Mọ́kà Kì í tún sanwó ìlú.
Kò síyun. Àmọ́ sàríà tá à ń sọ̀rọ̀ ọba tá à ń sọ ní 1999 constitution yẹn, ọ̀nà tó pọ̀, torí pé méjì lẹ béèrè. Ẹ béèrè pé ṣé wọ́n lo sàríà l'Ógbómọ̀ṣọ́?
Ẹ̀yìn tí ìyá ẹ̀yìn tí ìfẹ́ lọ bẹ̀rù.
Ẹ ní ká mọ̀ ti lọ bẹ̀rẹ̀.
Kákọ́ yanjú ètò ọkọ̀ kó gbogbo wa pọ̀ iná.
Sàríà nínú 1999 constitution, ọ̀nà tí wọ́n ti dákọ rẹ̀ lé ní 70.
Nínú chapter 8 ọ̀hún.
So bẹ́ẹ̀ nìkan bá ń sọ pé ẹ̀yin sẹ̀ríà àgbọ̀rílẹ̀ Yorùbá, òjò táwọn bàbá wa ti ń kọ̀wé, tí wọ́n ti ń kọ̀wé sí ìjọba Bìrìtìkó, òjò táwọn bàbá wa ti ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wípé Islam ní sẹ̀ríà, sẹ̀ríà ní Islam, afẹ́ máa lò, afẹ́ máa lò.
Tí ń túmọ̀ pé n tó jí ó dariwo ní ìsìn ni pé àwọn tí wọ́n béèrè ò gbé bọ́ báwọn bàbá wa ti ń gbé ni.
Wọ́n gbé. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́wọ́ ìjọba lẹ̀ ń fi ẹ̀ ń deny justice fún wọn ni.
Ọ̀rọ̀ ti fẹ́ takora wọn.
Wọ́n gbé.
Bóò ni ẹ ṣe gbé?
Bẹ́ẹ̀ bá dùn yàn lẹ́tọ̀ọ́ ẹ̀, kí ni yóò ṣe?
Iṣẹ́ ogun lọ́wọ́ kàn.
Ọ̀hún á dé bẹ́ẹ̀ wọn, ẹ má ti dàrú pọ̀ mọ́ wa.
Èyí ló gíga gàgàgà.
Ogun kọ́kọ́, ogun kọ́kàn.
Ń gbè yẹn wá ní bẹ́ẹ̀ bá ṣe ẹ̀yin náà sáré pé bẹ́ẹ̀ bá ṣe ẹ pàdé wa.
Ogun kọ́kàn, ogun kọ́kọ́. Anabi sallallahu Ó sọ fún wa yìí pé ẹnìkan ń bẹ o, kò ní wà aljanna.
Alayhi wa sallam.
Ìrántí àdìsí Anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ó búra, ó ní wallahi la yuminu.
Wallahi La yu'minu ọ̀tọ̀.
La yuminu. Ó tún wí lẹ́lẹ̀kejì pé wallahi
La yu'minu.
Inú àdìsí akùjáàrí ni mò ń sọ wọn o.
Ẹ̀ẹ̀mẹ́ta lànàbí ní wàláhi la yuminu, wàláhi la yuminu, wàláhi la yuminu. Bọ́ọ̀bà tún ní ìsinmi wípé wàláhi la yuminu, kò gbàgbọ́. Ṣé tọba tó wá fẹ́ tú ẹlẹ́ẹ̀kejì náà, wàláhi la yuminu náà ló tún?
Kò gbàgbọ́ náà ló tún tún.
Rárá, bá ń kọ́.
Bó wà láà ṣe tún sà?
Wàláhi la yuminu, kò ní soríire. Ànábì ń bẹ̀.
Wàláhí láàyò mínú lẹ́lẹ́kejì.
Kò ní soríire. Talákọ̀ọ́kọ́ ni kò gbàgbọ́.
Tẹ́lẹ̀kejì ni kò ní soríire. Tẹ́lẹ̀kẹta wọn ń kọ́?
Wàláhi la yuminu, kò ní wà lìjánná. Ànábì ó sì wá máa wí nǹkan lemọ́lemọ́.
Táwa nítumọ̀ ẹyọ kan náà ní mẹ́tẹ̀ẹ̀ta já sí.
Àwọn sọ̀hábà wa ń dààmú, wọ́n wá béèrè yìí pé táwa ni ẹ̀ ń wí ànábì? Ànábì ní alẹ́zí làyàmọ́nú jàrúhù bàkọ́hù, gbogbo ẹni tí ń múnira bá community rẹ̀, ẹni tí ń múnira bá state rẹ̀, bóyá mùsùlùmí ni ọ́ ni, nítorí pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ìjọba, ó wá ń dún ogun mọ́jọba.
Ànábì ló ṣépè fún bẹ́ẹ̀ pé ayé rí ò ní dá, ọ̀run rí ò ní sunwọ̀n.
Gbogbo ẹni tí ń dà lúrú.
Gbogbo ẹni tí ó bá ya dàlúrú.
Ọ̀gbọ́dé yéfa.
Òkè.
Àwọn sàhábà ní wọ́n mọ̀ ya Rasulullah. Ànábì wá dá wọn náà wípé alẹ́zì làyàmọ́nù, ẹni tí mo ń sọ pé kò ní wà lìjẹ́ náà, kò gbàgbọ́ yìí, kò ní soríire yìí, òun lẹni tó jẹ́ pé làyàmọ́nù jàrúhù bàìkọ́hù, kò fa àwọn aráalé rẹ̀ lọ́kàn balẹ̀.
Àwọn ará àdúgbò gan ti wò pé bí wọ́n bá ti gbọ́ kó dé báyìí, wọ́n káyé òkè ni pé tọ́.
Ó ń dà lúrú.
Ọlọ́run kò rí, Ọlọ́run ṣàṣàánú wa, yóò lọ láyọ̀.
Tòun ti bẹ́ẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ máa dà lúrú.
Bí wọ́n wulẹ̀ kí wọ́n dùn alẹ́ tọ́ wa tó.
A gbọ́dọ̀ dàrú.
Téèyàn máa pé bí wọ́n bá ṣe gbà láṣẹ.
Ká máa bújọba, ìjọba ń bẹ bá.
Òkè.
Kò wá síjọba ní wọ́n ti gbogbo mọ́ṣáláṣí wa.
Níjó ní.
Kò síjọba ní wọ́n ti gbogbo ṣọ́ọ̀ṣì.
Níjó nígbà kòró.
COVID-19, ẹ̀ sí bọ́ta kẹ̀pẹ́ gba Jésù gbọ́, ẹ̀ sí bọ́ta kẹ̀pẹ́ ń tẹ̀lé ànábì.
Níjọ́ tí àwọn ìjọba ní bọ́ ọba tọ́ ọba ṣàláwà tó bá rú pẹ́rẹ́.
Wọn ló kálukú wọ délé.
Kọ́dà mọ́sálásí rántí bí àdúgbò, àwọn èèyàn tó wá bẹ́ bùrú wọlé, wọn ò sì tún gbọdọ̀ jẹ́ àmọ̀.
Òun kálukú wa la ṣe ìtúnú àwẹ̀ ńlé.
Àkànṣẹ́ ni wọ́n lọ kíìdì.
Òun kálukú wa la kí ásámú ńlé tí ń jẹ́jọba nu.
Allahu Akbar.
Àìbújọba.
Àìsí ìlàgídí pé àdàrú ni.
1999 constitution yẹn, 70 times jù bẹ́ẹ̀ lọ ní sẹ̀ríà wà nú ẹ̀. Torí àwọn míì bẹ́lẹ̀ tí wọ́n ń kọ́lẹ̀. Káwọn bá lọ ń bẹ̀. Tẹ́ ẹ bá lọ wo section 270 àbí 237, 244, 247, 260, 261, 60.
Bàbá wa, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kàbẹ̀ wọn, ẹ dákun. Section
237.
237.
244.
244.
247.
247.
260.
260.
261.
261.
262.
262.
263.
263.
264.
264.
275.
275.
276.
276.
277.
277.
278.
278.
Ẹ̀yin náà ẹ̀ka yòókù ńlé, lọ́ọ́ ra ìwé òfin Nàìjíríà kẹ́ ẹ rí bí.
Gbogbo àwọn ẹbẹ̀rún ọ̀rọ̀ ṣẹ̀ríà ní constitution yìí gbé jáde.
Ọ̀rọ̀ kù tọ́pọ̀.
Ọ̀rọ̀ kù tọ́pọ̀ ìwé náà ni ọ̀rọ̀ sì kù tọ́pọ̀.
Náà.
Àwọn èèyàn ń bẹ lórí Ọ̀rọ̀ Kù Tó Pọ̀ TV.
Masha Allah.
Ìyá ẹ̀yìn ẹni tí sì ń bá mi mójútó wọn ti wà ń kalẹ̀. Nọ́mbà tẹ́ láǹfààní láti pèsè tọ́já sílé agbára ní 08024481441, 08024481441, 08024481441 ní nọ́mbà tó já sí ilé agbára. Aago 12 ó ti kù ìṣẹ́jú 11. Àwọn èèyàn fẹ́ pè wọlé, ó dàbí ẹni pé. Hello, ta ló wà ń bẹ̀?
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀, kí ló kọ yín, ibo lẹ ti ń pè wọ? Ẹ dákun torí àsìkò.
Láti ìlú ọ̀sán níbi àìsí ẹlẹ́yìn lórúkọ títí mi.
Kí lẹ pè? Kí lẹ pè?
Isaac Oyèládé.
Isaac Oyèládé. Mo fẹ́ máa kọ àwọn orúkọ yẹn lẹ̀ ní o. Isaac Oyèládé.
Kí lẹ fẹ́ béèrè bàbá wa?
Kí ni Kí ni ìbéèrè yín?
Ẹ dákun, nínú Níbo la ti lè ráwọn ìwé rà? Torí bẹ́ẹ̀ tí ń wé òun káwa náà ká máa àwa tá a wà ní ká máa wò sí ra wọn.
Ẹ lọ bookshop.
Wọ́n ní bẹ́ẹ̀ bá dé kọ́mọ́ dàbí ìpolówó ọjà.
Pé bàbá dákọ̀ Àwọn Brave FM.
Ẹ lọ, wọ́n gbowó.
Wọ́n gbowó.
Wọ́n gbowó, wọ́n gbowó. Dèdè owó tí àwọn Aláàjì wa Muhammad al-Bashir Bello onísọ̀nà tí wọ́n san ìlà ń lò kọ́lọ̀ nǹkan bá a ṣe dáadáa fún
Ó yẹ kẹ́ tiẹ̀ kọ́kọ́ kí Aláàjì wa kí wọ́n fún yín láǹfààní tẹ́ ń gbọ́ gbogbo nǹkan yìí.
wọn. Kí Wàláì. So ẹ lọ sí àwọn ilé ibi wọ́n ti ń tàwé, ẹ rí ògbé tẹ́ ẹ bá ti débẹ̀, tẹ́ ẹ bá ti ní ìwé òfin orílẹ̀-èdè yìí lẹ fẹ́.
Àwọn ìdákọ̀lé ìwé kan náà.
A gbọ́dọ̀ dákọ̀ lé Ẹ ṣeun, ẹ jẹ́ á fún ẹlòmíì láàyè láti tún pè. Ẹ ló ta ló wà ń bẹ̀? Ok, bàbá wa, nígbà tá à ń retí ìpè míì, ó dàbí ẹni pé ìpè míì tún ti ó fẹ́ wọlé ń rebete. Ẹ ló ta ló wà ń bẹ̀?
Ẹ̀lú, ẹ̀kọ́ ètò.
Ẹ kú ètò, kí ló kọ yín, ibo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Ọbalolúwo Oyèlọ́wọ̀.
Ọbalolúwa Oyèlọ́wọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé Sharia court tí wọ́n bá dá sílẹ̀ tàbí bá wọ́n fààyè gbà tán, ṣé Mùsùlùmí nìkan ló máa lo bẹ̀ ni o, àbí àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, àbí tí Kìrìsìtẹ́nì bá ní ẹjọ́ àti Mùsùlùmí, ṣé ibẹ̀ ni wọ́n ti lọ yanjú rẹ̀ tí wọ́n gbé lọ ni, àbí bóun ló ṣe máa lọ? Kò sí ìyé wa dáadáa.
Ẹ ṣeun, bàbá wa.
Náà.
Bàbá wa yìí béèrè, wọ́n ní ṣé tí sẹ̀ríà court bá dé?
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Sharia court kò sí fún ẹni tí èé ṣe mùsùlùmí.
Àkọ́kọ́ nù.
Sharia court kò sí fún mùsùlùmí tí ò lọ bẹ̀.
Ó di méjì.
Èmi àti yín nìsín wá da nǹkan pọ̀, bóyá àjọ ń ṣe business, á débẹ̀ náà o, táyè bá wà tí wọ́n bá dẹ̀ fún wa ní àǹfààní láti padà wá, gbogbo bẹ̀rẹ̀ náà láàdè.
Ẹ̀yin àyà.
Tábà wá jọ ń ṣe business papọ̀, àwa ní ìkùnsínú. Èmi wá ní ṣẹ̀ríà ní lọ, ẹ̀yin lẹ̀ lọ ṣẹ̀ríà, kò sáburú nínú ẹ̀, ìní túláàsì yín wá. Á débẹ̀ ní ọ̀la pẹ̀lú ògbó Ọlọ́run tí Alhaji wa Tí Alhaji wa Bello tí wọ́n bá tún fún wa láǹfààní padà wá.
Láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ah, bàbá wa. Bàbá wa, ẹ hello, ẹ jẹ́ á gbé báyìí. Ó dàbí ẹni pé, hello, ta ló wà ńbẹ̀? Ẹ ti wọlé o. Ah, òrèbété, òrèbété. Ah, bàbá wa, ẹ jẹ́ kí n gbé báyìí.
Náà.
Ìbéèrè la fún àwọn èèyàn láǹfààní láti máa béèrè, a sì ti fẹ́ máa lọ dágbére lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Ọ̀rọ̀ Kù Tó Pọ̀ TV, ẹ dákun, ẹ bá wa comment, like, kẹ̀dẹ̀ share. Ẹ lóòótọ́ ló wà ń bẹ̀? Kí ló kọ yín, ibo lẹ ti ń pè wá? Ẹ ti wà lórí ètò. Hello. Ah, ó ti rebete, ó rebete. Ah, bàbá wa, ìbéèrè ti tèmi ọ̀pọ̀, ìbéèrè ti tèmi ọ̀pọ̀.
Náà.
Ìbéèrè ti tèmi ni pé a ti sọ, ẹ jẹ́ n sáré tún mú pé kàn yìí bóyá mo lè rí. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kí ló kọ yín, ibo lẹ ti ń pè?
Adélékè Mufta láti ìlú Ọ̀tá máa kàn.
Ẹ dákun, kí ni ìbéèrè yín, Adeleke Mufta?
Ìbéèrè mi nígbà tí bá lọ yìí.
Òkè.
Ṣé àyè tó rí ti wá báyìí ní gbogbo bá a ṣe ṣèjọba ní ìlú yìí?
Ẹ ṣeun.
Kí ni wọ́n wí?
Ẹ ṣeun.
Kí ni wọ́n wí?
Wọ́n ní òfin 1999, ǹjẹ́ ó lè látúnṣe pẹ̀lú bá ń ti ń bá a lọ yìí?
Ah, ọwọ́ àwa Nàìjíríà sì lè yẹn kù sí lọ́wọ́ nínú yẹn ń bẹ tí ò ní ṣàtúnṣe, kò sí lọ́wọ́ ẹnìkankan. Bá a bá ti pa àwọn aṣòfin wa, ká rán wọn síjọba, ọwọ́ gbogbo àwa ọmọ bíbí ìlú àbí orílẹ̀-èdè Nàìjíríà ló kù sí lọ́wọ́.
Hello, kí ló kọ yín, ibo lẹ ti ń pè? Hello, ẹ ti wà lórí afẹ́fẹ́ o láti Brave FM 91.1 ní Igbóolé nílùú Ògbómọ̀ṣọ́ lórí ètò Nadwatu Ramadan. Òun náà ni a sì sọ̀kalẹ̀ sí. Ọjọ́ ń rebi àná, òun ń rebi àtiwọ̀, gẹ́gẹ́ bí èmi ṣe máa sọ ọ́ lásìkò tá a wà yìí. Yìí sì ń dágbére náà nù, yìí máa dágbére torí gbogbo ìṣẹ́jú tó kù fún wa kò fẹ́ẹ̀ tó nǹkan kan mọ́. Lórí ètò Nadwatu Ramadan, Màá máa dágbére báyìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Alhaj Imam Ishaq Muhammad Wọléọlá, kú àtàárọ̀. Mo rò pé a sùn díẹ̀ lágbára Ọlọ́run. Mo rò pé èyí sì ṣé ẹ lè yọjú sí wa lọ́la, torí pé àti ìyanjú ṣẹ̀ríà Ògbómọ̀ṣọ́ tó jẹ́ tọ̀dọ̀ wa, àìtí ìyanjú ṣẹ̀ríà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì kó igun mẹ́fà sínú nípínlẹ̀ Ọ̀yọ́ lórí ní ìkángun àbígun márùn-ún níkángun ètò òṣèlú. Ló kọ alámòjútó ètò yìí tó tún jẹ́ olóòtú ètò yìí, ìyẹn ló kọ olóòtú ètò yìí, ìyẹn Àtẹwọgbàrí Dàmọ́lá Adédàmọ́lá Àtẹwọgbàrí Ajé, ló kọ ìgbìmọ̀ aláṣẹ ìkànnì Brave FM 91.1, ló kọ ẹnjìníà Ahmed tí ó wà ní tí wọ́n jẹ́ àmójú ẹ̀rọ, ló kọ Adébísí ọmọ Ògúnṣọlá tí Ọlọ́run ní kájọ mú ètò yìí wá, ló kọ Alhaji wa Muhammadu Bashir Abello Onísọ̀nà ní àti bàbá wa Alhaji Isahak Muhammad Wọléọlá. Lèmi Ayọ̀bámi Yusuf ń dágbére fún gbogbo ẹ̀yin olùgbọ́ wa títí dọ̀la tá a tún pàdé pé atrukukum fi ri'ayatillahi wala amnu wala afiya, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.